Ẹ káàbọ̀ padà. Mọ̀ pé iná ti gbádùn àwọn orin lọ́tùn òjọ̀kan tí àwọn èèyàn wá sọ pé àwọn fẹ́ lórí ètò tá ti fi wọ̀nyí. Ibi tẹ́yìn náà wá, ẹ lè darapọ̀ mọ́ wa. Kì í ṣe àwọn tá ló ń bá níta nìkan ló lè fún wa ní orin tó fẹ́. Lórí social media platform abákan náà, ẹ kàn lè request for orin.
Yeah.
A sọ fún yín pé show yìí bí pé request show la kí yín o. Ẹ kàn request fún anything tẹ́ bá fẹ́, orin tẹ́ fẹ́ gbọ́ lórí ètò, a dẹ̀ máa mú wá sójú ìwòran yín. Ká tó lọ lẹ́ǹkan mẹ̀kẹ́, a sọ fún yín pàtàkì kọ́kọ́ dé, a ní àwọn nǹkan tá a máa fi wọ̀nyí pé ètò lónìí ó kún fọ́fọ́ àti ẹ̀ka ti gist àti sọ àwọn nǹkan tó ń ṣẹlẹ̀.
Sure. Ra jáde, ajáde, ajáde.
Àjáde ẹ̀rí wọlé tí rí akẹ́mi tó parí àjáde àdẹ̀jáde tòótọ́.
A lọ sí, ó la lọ, a lọ sí UNILAG. Ọmọ, àwọn ọmọ yẹn wọ́n kàn, má jẹ́ kí n, má jẹ́ kí n sọ.
Wọ́n ń kó ẹ̀jẹ̀ sọ́tọ̀, kò yí sí kéèyàn jẹ́ star.
Oya.
Ah ah, Akẹ́mi dà mí nù lọ́jọ́ yẹn.
Let me take selfie with you.
Ẹ̀yin ará alẹ́ jẹ́ fẹjọ́ ẹ̀sùn, ó dà mí nù. Ah ah, ó wà mí.
Ṣé wọ́n bí tí mo wá ẹ dé?
Ó ah ah,
Ìgbà tí màá padà rí ẹ, ṣé wọ́n bí tí mo ti rí ẹ?
ó mọ̀ kí ìgbà tí wọ́n lọ dà mí nù, mi ì dẹ̀ bàjẹ́ tó yẹn, mo ṣe tó ṣì ní no, mo kàn wí pé Akin ṣáà lè dá nìkan máa wà mí lẹ́ni tó máa bá mi sọ̀rọ̀.
Okay, ló wá ní kí wọ́n náà find way ara ẹ. No, but
Bọ́ ọjọ́ yẹn kí n má parọ́ fún yín, Akínyẹmí gan ló l'audience jù. Ah ah, àwọn girls kan ń pè ní, "Ah ah, this it is Akin brother, Akin brother."
yeah. Wọ́n kí mi ò ń proud, mo rọra ṣe jẹ́jẹ́ náà ni.
Okay, ah, irọ́ lẹ́gẹ́lẹ́gẹ́ can destroy it.
Ah, ah. Ẹ sọ pé ó
But really, ó ṣekú lọ́jọ́ yẹn.
kí ni mo ṣe?
Mo kàn dẹ̀ snob pàdé ẹ̀ ni.
Ah, ara náà. Wọ́n kí mo ṣe débẹ̀ yẹn, mo rí, ah, ọmọ yìí máa kó bọ́rọ̀ ajé mi ṣá, ẹ wo àwọn ọmọ ẹ wá.
Ṣáà rárá.
Ìwọ náà wo.
Ṣùgbọ́n prophecy Daddy G.O lọ́dún yìí, wọ́n ní new sexual disease tún máa jáde.
Pé kí ni ìyẹn o?
Ṣáà rọra advice mi ní fún yín. No, I love you, I love you.
Kí ló wá ń try láti sọ ńsìn?
Mo ṣe fún yín advice mi.
I love you too, baby.
Ẹ̀yin aráalé, ẹ já lọ wo nǹkan tó ṣẹlẹ̀ ńbẹ̀. À ń bọ̀. Ẹ wo ẹ̀yin aráalé, bí mo sọ fún yín, mo ní ní ọ̀sẹ̀ yìí pé mo ní nǹkan tí mo fẹ́ mú wá fún yín. Òun náà níbi tí wọ́n ti induct àwọn ọmọ new theatre art department ní University of Lagos. Bẹ́ẹ̀ ti rí wọn lẹ́yìn mi. Èní ni wọ́n ń ṣe àjọyọ̀ wọn fáwọn tó ṣẹ̀ wọlé. Ìdí wọn ṣe pé wọ́n ṣàjọyọ̀ yẹn nìkan, àwọn èèyàn tó yẹ pé wọ́n ti wà nínú iṣẹ́ yìí, tó jẹ́ pé àwọn náà iṣẹ́ yìí ló fi ń ṣe nǹkan tó fi ń jẹun. Àwọn náà wà bí láti gbà wọ́n nímọ̀ràn. Ẹ̀fẹ̀ ní, orin ní, gbogbo nǹkan tẹ́ wẹ́kẹ̀ yẹn máa wà ní gan tẹ́ máa kẹ́kọ̀ọ́, tẹ́ tún máa enjoy. Pẹ̀lú àwọn ọ̀mọ̀ràn tó gbà yín, gbogbo ẹ̀ ló wà níbí lẹ́ni. Ẹ̀yin ṣàjókòó sílé kẹ́ enjoy nǹkan tí mo wá fún yín lẹ́ni lórí ètò AKIYIN ti Campus Gist. À ń bọ̀.
Now to the students, today is the peak of your celebration. This is an induction ceremony to welcome the freshers in the Department of Creative Arts, to let them know what they are coming in for. When they were given the admission letter, they were all full of expectation and also fear. They don't know what the future holds. So today, they will be enlightened. And the CASA officials, where are you? CASA officials, wave, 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 wherever you are, wave your hand. Great, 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 great. These people, they are great. They have been drilling them for the past 1 week for this occasion. And today is the peak of the day. The only advice I have for you is that before you here are men and women that you can take as models. When they get up to speak or to act or to move or to do anything, please pay attention. Listen to what they have to say, watch what they have to do, and make sure you learn from it. There must be a lesson or two you must leave here with today. And so please don't make noise, don't be distracted. Sit back and enjoy. The Department of Creative Arts is a very welcoming and friendly department. My colleagues and the students, they are very, very creative. And so we are ready and open to collaboration. Collaboration that will bring out the best in them and will be of benefit both to you and to us. You are welcome. Thank you.
And I'll be gone, gone tonight. The ground beneath my feet is open wide. The way that I've been holding on too tight, with nothing in between. The story of my life, I take her home. I drive all night to keep her warm in time. It's The story of my life, I give the world, I spend her love until she's broke inside. The story of my life. Written on these walls are the colors that I can't change. Leave my heart open, but it stays right here in its cage. I know that in the morning I'll see the light upon the hill. Although I am broken, my heart is dancing still. And I'll be gone, gone tonight. The fire beneath my feet is burning bright. The way that I've been holding on so tight, nothing in between. The story of my life, I'll take you home. I leave all night to keep the world in time. It's over. The story of my life, I give the world, I spend her love until she's broke inside. The story of my life, the story of my life, I give the world, I spend her love until she's broke inside.
Ladies and gentlemen, young ladies and gentlemen, my junior colleagues in the making, you are in an industry that I am so proud of, that one has given the blood, the years, the sweat, the tears for. Don't disappoint us. Do your best. Do your best. Give it 110%. The Lord will add 200%, and you shall do incredibly abundantly more than you can ever think or imagine. God bless you.
Great Sacrifice! Great Sacrifice! Great, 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 great Sacrifice! Good evening, ladies and gentlemen. I am so happy to be home. For those of you that did not know this, I was once like you in this school.
You are too fine. Why?
But I was a student of economics. In those days, I used to see the theater arts department students like time wasters. But I am going to tell you this today, that I am so honored, so happy. I don't really know what to say. But honestly, I am going to say this in Yoruba as a Yoruba woman. Tí wọ́n bá gun ẹṣin nínú mi, kò ní kọsẹ̀. Torí wípé what you guys are sitting here to learn is what put food on my table, what pays my bills, what sends my children through school. Believe it or not, it's a wonderful world you are coming into. If anybody tells you otherwise, tell them that Bukky Wright says it's a bloody Life. I am not going to talk too much, but I'm going to say thank you so very much for having me. And you're not just having me, you are having my son as part of my support for what you guys are doing here today. God bless you all. I love you all so much.
This is one of the best university in the world to produce thespians. And I ask you, what would your story be? Good evening, ladies and gentlemen.
Ladies and gentlemen, Kenneth Brown.
Èmi ò lérò yìí pé ó yẹ kán mú bẹ́ẹ̀. Wọ́n ní inú dídùn ló máa ń móríyá. Àwọn olùkọ́ tí wọ́n kọ́ wọ̀nyí náà, wọ́n lẹ́bí ńlé wọn lára, àwọn pàápàá lọ́mọ ní ilé ẹ̀kọ́ wọ̀nyí, àwọn ò lè máa wò kí nǹkan dàrú. Àmọ́ pé ìjọba tó wà lórí àlééfà ń sìn ó fẹ́ ṣe dáadáa, kọ́lọ́n kan fún wọn ṣe. Àmọ́ kó túbọ̀ ronú pé ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tá à ń ṣe ń bì, à ń tiraka láti ṣe é fúnra wa, kí ìjọba kan wọn náà kan rí i pé ó kù díẹ̀ káàtó fún wa, kán dẹ̀ kán gbárùkù tì wá. Gbogbo ohun tá à ń ṣe ó máa já sí rere. Kán má sọ pé àwọn olùkọ́ ló fà á. Gbogbo ohun tó bá bá ojú ó bá mú, kò ń ṣe ilé ẹ̀kọ́ nìkan, Nàìjíríà lápapọ̀ ni ó kù díẹ̀ káàtó náwọn ibì kan. Ọlọ́run á bá wa tó, Ọlọ́run á bá wa tó.